Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ade Olubori and her husband, Daddy wa Israel Ayanfe Ademola Olubori, to please come and sit down.
Ó bá ní bàbá ọba, àtàwọn ní bàbá ọba, àmọ́ bàbá ọba ló láti dẹ̀ bàbá rẹ̀ fọ́rí adé. Àtàwọn ẹ̀kọ́ àgbógbàgbà bí ẹ̀kọ́ gúlùmọ̀ gúlùmọ̀ tí ṣojú kọ̀ọ̀kan mọ́ ni. Àpárá ìtóbi tí kò lọ nípa fún kékeré tó bá rí fín. Ẹni tí wọ́n ní kò lè pàgọ́ jagunlabi kọjá lọ́rọ́rọ́. Araba ní bàbá ní abálábà ní bàbá àkámọ́. Adé ọba, adé ọba, ìlẹ̀kẹ̀ ọba, ìlẹ̀kẹ̀ ọba, ọ̀pá ọba, ọ̀pá ọba, bàtà ọba, bàtà ọba, ìrùkẹ̀rẹ̀ ọba, ọba ní í ṣe o, àyíborí adéjà, ó tún gbé ní òye. Kábíyèsí o. Adé ọba, adé ọba, ìlẹ̀kẹ̀ ọba, ìlẹ̀kẹ̀ ọba, ọ̀pá ọba, ọ̀pá ọba, bàtà ọba, bàtà ọba, ìrùkẹ̀rẹ̀ ọba, tọ́ba ní í ṣe o, àyíborí adéjà, ó tún gbé ní òwe. Àkàmọ́ ẹni tí wọ́n ní kò lè bàbá Jagunlabi kọ́lé aláròrò. Àjànàkú tó mi gbọ́ kìjikìji. Bónínú bínú ṣá máa wò wọ́n lóye. Bẹ́lẹ́gàn bẹ̀rù ṣá máa wò wọ́n lóye. Àjànàkú tí mi gbọ́ kìjikìji. Àkàmọ́. Onítorí gbogbo ìtorí tilé tó kó. Àrólé. Àrólé. Àrólé Aláké. Ire nílé, ire ní lóde. Ọmọ kápẹ́ni ká tuntun rẹ̀ níbi. Ìròyìn àná la sọ̀rọ̀ ẹ̀. Nílé nílé la sọ̀rọ̀ bàtà rẹ̀. Ọ̀kan mọ́ yọ lókè wá wọ́n tó ṣe. Gbogbo kiri dára púpọ̀, iye owó ti dé. Ẹni mo ríra wọ́n rẹ̀ bẹ̀ sọ́kọ níbùkún rẹ̀. Owó mi ò bá ní ìjẹ́ olówó sóde. Ọlọ́lá mo bá lóde ògbó bá fún ẹ tó kàǹbọ̀. Kábíyèsí mo bá lóde ògbó sóde. Good morning owó. Good afternoon owó. Good evening owó. Owó dákun máa bọ̀, kó wá ṣe tèmi níre. Good morning owó. Good afternoon owó. Good evening owó. Owó dákun máa bọ̀, kó wá ṣe tèmi níre. Owó rábì kálukú kí n rí ẹ̀mú lò, kí n rí ẹ̀mú jayé. Bí tí lọ ní tèmi, gbogbo ìtorí àkámọ́ ẹ̀kọ́ sámọ́ dẹ́dẹ́.
Wà wí láyé. Tolúwa láṣẹ, èyí ò wá wí. Tolúwa láṣẹ. One with God is a majority. Ìwé àìṣẹ́ o, ní yóò pa aláròká.
Èyí ò wá wí fẹ́.
Tolúwa láṣẹ, èyí ò wá wí. Tolúwa láṣẹ. One with God is a majority. Ìwé àìṣẹ́ o, ní yóò pa aláròká.
Àjànàkú tí mi lọ́la bí wọ́n lówó.
Gbó kìjikìji nínú Máa fi ṣègbéraga.
Bàbá.
Olówó tí ń fún ní jẹ, tí ń fún ní mu, tó tún fowó ràn tálíkà lọ́wọ́. Ọba òkè, ọba òkè, kò mà níjà òṣìṣẹ́.
Onítìrí. Wẹ́rẹ́wẹ́rẹ́ ní kò jẹ́lé.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.